Dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe 30 ọjọ́ oṣù keje ọdún 2022. Ìròyìn àpapọ̀ náà là ń wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn ọ̀hún fún yín, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn olórí ikọ̀ ọmọ ogun nílẹ̀ wa. Iléeṣẹ́ INEC ti pé àwọn ọmọ gọ̀fẹ́ kò kó àwọn nírinṣẹ́ lọ rárá. Iléeṣẹ́ ọlọ́pàá ti fi ṣìkún òfin mú ìǹpẹ̀tọ́ ọlọ́pàá kan èyí tí ó bá ọmọ kékeré kan ṣe yùnkẹ́yùnkẹ́. Àwọn agbébọn pa èèyàn 6 nínú ìkọlù tuntun ní ìpínlẹ̀ Plateau. Ọba kan tí wọ́n ti rọ̀ lóyè ti kọ̀ báyìí láti kúrò láàfin. Mínísítà fún aré ìdárayá ní ilẹ̀ wa Nàìjíríà ti gbàlejò Amusan ní Birmingham ní ilẹ̀ òkèèrè. Kí a tó ka ìròyìn fún yín, ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, ẹ fèròǹgbà yín síbẹ̀, ẹ pín fún àwọn ẹlòmíì. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀ _22, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀ o. Ẹ má tún gbàgbé ńkọ́ wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ ní jẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ìsàlẹ̀, ẹ kọ sílẹ̀, ẹ tẹ̀ ẹ́ sórí aago yín, ẹ pè wá, ẹ̀rọ ìpolówó ọjà wa gan òun lẹ̀ máa já sí o. Ìròyìn ọ̀hún rèé o lẹ́kùnrẹ́rẹ́. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin nílẹ̀ wa ti ṣe ìpàdé pẹ̀lú àwọn olórí ikọ̀ ọmọ ogun nílẹ̀ wa. Àwọn aṣojúṣòfin nílẹ̀ wa tí ikọ̀ kan tí ó tún jẹ́ ti ikọ̀ èyí tí ó ń rí sí ọ̀rọ̀ ètò ààbò nínú ilé ìgbìmọ̀ aṣòfin náà ni wọ́n ti ṣe ìpàdé pọ̀ báyìí pẹ̀lú àwọn tí ó jẹ́ olórí nínú ikọ̀ ọmọ ogun lórílẹ̀‐èdè Nàìjíríà lórí bí àwọn agbésùmọ̀mí ṣe ń dún mọ̀húrúmọ̀húrú mọ́ wọn nílẹ̀ Àbújá. Ìròyìn ọ̀hún ṣe àfihàn pé ikọ̀ tí ń rí sí ètò ààbò ọ̀hún nínú àwọn ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ọ̀hún ni wọ́n jókòó pẹ̀lú àwọn tí ó jẹ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún lẹ́yìn tí ààrẹ Muhammadu Buhari náà ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú wọn. Ìgbìmọ̀ ọ̀hún tí a gbọ́ wípé níṣe ni wọ́n jókòó pọ̀ ní àwọn ìgbìmọ̀ èyí tí ó ń rí sí ọ̀rọ̀ ti àwọn ọmọ ológun torí ilẹ̀, àwọn ìgbìmọ̀ èyí tó tún rí sí àwọn ọmọ ológun torí omi àti ti òfurufú, àtúgbọ́ wípé àwọn ìgbìmọ̀ èyí tó ń rí sí ti ọlọ́pàá pẹ̀lú èyí tó ń rí sí ti ọlọ́pàá ti ọ̀tẹlẹ̀múyẹ́ náà jókòó níbẹ̀. Ẹni tí ń ṣe alága fún ìgbìmọ̀ èyí tí ó ń rí sí ti àwọn ẹ̀ṣọ́ aláàbò nínú ilé ìgbìmọ̀ aṣòfin ọ̀hún, ìyẹn Babájídé Benson, ni ó sọ̀rọ̀ jáde tó sì ń wípé ṣe rí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti ṣe ṣòtítọ́ ló sì ti mẹ́hẹ̀ pátápátá. Ó tẹ̀ wájú wípé ṣe rí òun yóò nàka àléébù sí àwọn tí ó jẹ́ àwọn ológun ilẹ̀ wa. Ó ní pé àwọn ológun ọ̀hún ni wọ́n ti kùnà láti ṣe ohun tó jẹ́ iṣẹ́ tiwọn, ṣùgbọ́n tó ń ṣiṣẹ́ ti ọlọ́pàá. Ó tẹ̀wájú wípé yóò dáa kí àwọn ikọ̀ ọmọ ológun ọ̀hún tètè jígìrì padà sẹ́nu iṣẹ́ wọn láti mọ ohun tó tọ́, bí bẹ́ẹ̀ kọ́ orílẹ̀-èdè Nàìjíríà ó ṣeé ṣe ká sì máa bá àwọn agbésùnmọ̀mí jà fún ìgbà tó pẹ́. Iléeṣẹ́ INEC ti pé àwọn ọmọ gànfẹ́ ò gbé àwọn onírinṣẹ́ lọ ní ìgbà tí wọ́n ṣe ìkọlù sí wọn ní ìlú Èkó. Iléeṣẹ́ elétò ìdìbò ilé wa, ìyẹn INEC, ti pé àwọn ọmọ gànfẹ́ ò gbé àwọn ní máṣíìnì ìforúkọsílẹ̀ lọ nígbà tí wọ́n ń ṣe ìforúkọsílẹ̀ kan ní agbègbè Sùúrùlérè. Ìròyìn tí ó ti hàn tẹ́lẹ̀ rí wípé níṣe ni àwọn ọmọ gànfẹ́ ọ̀hún ni wọ́n ya wọ ilé ìjọsìn kan tí a mọ̀ sí St. Bridget Catholic Church níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń forúkọ sílẹ̀. Ilé ìjọsìn ọ̀hún ni a gbọ́ wípé ó wà ní agbègbè Sùúrùlérè tí a gbọ́ wípé níṣe ni àwọn ọmọ agbésùmọ̀mí ọ̀hún tó jẹ́ ọmọ gànfẹ́ ni wọ́n ya mọ́ ọbẹ̀ tí wọ́n sì kó wọn ní àwọn irinṣẹ́ lọ. Ṣùgbọ́n ní báyìí, ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọ̀hún èyí tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Èkó, ìyẹn arábìnrin Adénìkẹ́ Oríowó Orí owó ni ó ti pé ní báyìí, irọ́ pátápátá gbu ni wípé àwọn tí ó jẹ́ ọmọ gànfẹ́ wọ́n kó àwọn ní irinṣẹ́ lọ. Ó pé lóòótọ́ ní àwọn ní gbọ́nmi-sí omi ò tó kan pẹ̀lú àwọn ara wọn nígbà tí wọ́n ń ṣe ohun tó ń pè ní ìforúkọsílẹ̀ ọ̀hún. Ó pé lóòótọ́ ní wàhálà bẹ́ sílẹ̀, tó sì jẹ́ wípé ní ìgbà tó yá ni àwọn parí gbogbo aáwọ̀ ọ̀hún tí àwọn sì ń ṣiṣẹ́ àwọn lọ ní ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀. Ó tẹ̀wájú wípé lọ́wọ́lọ́wọ́ báyìí ńkọ́, wípé àwọn ti gbé ètò fífi orúkọ sílẹ̀ ọ̀hún lọ sí wọ́ọ̀dù míì báyìí, táwọn sì ti gbé kúrò níbi tí ó wà tẹ́lẹ̀. Orí owó ọ̀hún wá pé ṣe rí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí àwọn èèyàn ṣe máa ń forúkọ sílẹ̀ ní ìgbà tó jẹ́ pé ìforúkọsílẹ̀ ti ń tẹnu gbogbo lọ, òun gan ló yà wọ́n lẹ́nu púpọ̀. Ó wá ní wípé ṣe rí àwọn yóò rí wípé àwọn forúkọ gbogbo ọmọ Nàìjíríà sílẹ̀, níṣe ni kí àwọn èèyàn ní sùúrù kí wọ́n sì ṣe jẹ́jẹ́. Iléeṣẹ́ ọlọ́pàá ti fi ṣìkún òfin mú ìǹsìpẹ́kítọ̀ ọlọ́pàá kan lórí bí ó ṣe ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú ọmọdébìnrin kan. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Nasarawa ni ó ti tó arákùnrin kan tí ó jẹ́ ìǹsìpẹ́kítọ̀ ọlọ́pàá kan, èyí tí ó bá mọ̀lẹ́bí rẹ̀ kan, èyí tí ó sì jẹ́ ọmọdébìnrin, tó sì bá ṣe yùnkẹ́yùnkẹ́. Ìròyìn tẹ̀síwájú wípé ọmọdébìnrin ọ̀hún òun ló ń gbé pẹ̀lú ìǹsìpẹ́kítọ̀ ọ̀hún tó sì tún jẹ́ mọ̀lẹ́bí rẹ̀. Ẹni tí í ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn DSP Rahman Nansel, òun ni ó fi ọ̀rọ̀ ọ̀hún léde tó sì fi sọ̀rọ̀ wípé ẹni tí í ṣe kọmíṣánná fún ọlọ́pàá, ìyẹn Adésínà Sóyẹmí, òun ló ti pàṣẹ báyìí kí pé kí àwọn lọ fi ṣìnkún òfin, káwọn lọ fi gbé ẹni tí ń ṣe ìǹpẹ́kítọ̀ ọ̀hún. Ó pe ẹnikẹ́ni tí àwọn bá ti rí tó tún ṣe bẹ́ẹ̀, àwọn yóò rí wípé àwọn fi ìyà tó tọ́ jẹ lábẹ́ òfin. Ó tẹ̀wájú wípé ní báyìí ńkọ́, wípé àwọn ti fi ṣìnkún òfin, àwọn ti fi mú ìǹpẹ́kítọ̀ náà lórí wípé ó ṣe yùkẹ́yùkẹ́ pẹ̀lú ọmọdébìnrin náà tó tún jẹ́ ẹbí rẹ̀. Ó tẹ̀wájú wípé àwọn ti gba ẹ̀jẹ̀ ọkùnrin náà pẹ̀lú ẹ̀jẹ̀ ọmọbìnrin ọ̀hún láti lọ ṣe ohun tó ń pè ní DNA, ìyẹn láti lọ yẹ ẹ̀jẹ̀ ọ̀hún wò bóyá lóòótọ́ ni yóò farahàn. Ó tẹ̀wájú wípé àwọn yóò rí wípé bí ọkùnrin ọ̀hún tó bá jẹ́ wípé lóòótọ́ ni ó hùwà bẹ́ẹ̀, àwọn yóò fi ìyà tó tọ́ jẹ ẹ́ lábẹ́ òfin. Àwọn agbébọn pa èèyàn bíi 6 nínú ìkọlù tuntun èyí tó wáyé ní ìpínlẹ̀ Plateau. Àwọn agbébọn kan ní a gbọ́ wípé wọ́n ti ya wọ ibì kan èyí tí ó wà ní Wase ní ìpínlẹ̀ Plateau, tí wọ́n sì pa èèyàn bíi 6 níye. Àwọn agbébọn ọ̀hún ni wọ́n ya wọ abúlé kan tí a mọ̀ sí Pinau ní ìjọba ìbílẹ̀ Wase ní ìpínlẹ̀ Plateau. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni a gbọ́ wípé ó ṣẹ̀ ní ọjọ́rú Wednesday èyí tí ó kọjá yìí, tó sì mú ẹ̀mí èèyàn bíi 6 lọ. Nínú ìròyìn ọ̀hún ni a ti gbọ́ wípé àwọn tó jẹ́ ará ìlú ọ̀hún ni wọ́n ti kọ́kọ́ kọminú tó sì ti ń pariwo tẹ́lẹ̀ lórí bí ìjọba ti ṣe kó àwọn ọmọ ológun kúrò ní ìlú ọ̀hún léyìí tó ń ṣọ́ wọn. A gbọ́ wípé ìlú ọ̀hún ni àwọn tí ó jẹ́ agbésùmọ̀mí kò ń fi bẹ̀ ṣeré rárá, tó sì máa ń lọ síbẹ̀ lóòrèkóòrè, léyìí tó wá fà á kí ìjọba àpapọ̀ kó àwọn ẹ̀ṣọ́ ọmọ ogun lọ síbẹ̀. Àmọ́ ní ìgbà tó yá, a gbọ́ wípé níṣe ni ìjọba àpapọ̀ kó àwọn ọmọ ológun ọ̀hún kúrò ńbẹ̀. Ní báyìí, ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ni wípé ìdí tí ìjọba àpapọ̀ fi kó àwọn ológun ọ̀hún kúrò ńbẹ̀ nítorí wípé bí ọkọ̀ èyí tí ọ̀nà èyí tó wà ní ọ̀nà ọ̀hún níbẹ̀ ni kò dáa fún ọkọ̀ láti kọjá. Ẹnìkan torúkọ rẹ̀ wá ń jẹ́ Garba Kasuwa ni ó ti wá fọ̀rọ̀ léde wípé lóòótọ́ òun ti kó ẹrù òun kúrò níbẹ̀ ní ìgbà tó jẹ́ pé wàhálà àwọn agbésùmọ̀mí ọ̀hún ti ń pọ̀ jù, ṣùgbọ́n ní ẹnu ọjọ́ mẹ́ta yẹn ní ọjọ́rú nínú ọ̀sẹ̀ yìí gan-an ni àwọn agbésùmọ̀mí ọ̀hún ya ọbẹ̀ tí wọ́n sì wá pẹ̀lú ọ̀kadà alùpùpù tí wọ́n sì pọ̀ níye. Ó ní wípé wọ́n yìnbọn sókè ní kòsẹ̀kòsẹ̀ lẹ́yìn tí ó mú ẹ̀mí èèyàn 6 lọ. Lọ́wọ́ kan náà ní ibì kan nínú ìjọba ìbílẹ̀ Shandam lẹ́yìn tó súnmọ́ ìpínlẹ̀ Nasarawa pẹ́kípẹ́kí àti tó wà ní inú ìpínlẹ̀ Plateau náà ni a sì gbọ́ wípé àwọn tó jẹ́ agbésùmọ̀mí náà tún ń ṣe ọṣẹ́, àwọn tó jẹ́ wípé ọwọ́ ọlọ́pàá ti tẹ̀ wọ́n tí wọ́n sì ti gba àwọn ìbọn ọwọ́ wọn. Ọba kan tí wọ́n rọ̀ lóyè ló ti kọ̀ báyìí láti kúrò láàfin ní ìpínlẹ̀ Anambra ní ìlú Àlọ́ ní ìjọba ìbílẹ̀ Idemili South Ni a ti gbọ́ wípé ọba kan èyí tí orúkọ rẹ̀ ń jẹ́ Anthony Okonkwo ni ó ti kọ̀ báyìí láti kúrò lórí àpèrè lẹ́yìn tí ilé ẹjọ́ gíga kan ti yọ kúrò lórí ìtẹ́. Ìròyìn fi hàn pé ìlú Àlọ́ ọ̀hún ni ó jẹ́ ìlú àbínibí ẹni tí ń ṣe mínísítà fún ọ̀rọ̀ òṣìṣẹ́, ìyẹn Chris Ngige. A gbọ́ wípé ẹjọ́ kan tí ilé ẹjọ́ gíga ọ̀hún èyí tí ó fìdí kalẹ̀ sí Ògìdì gbé kalẹ̀ láti ẹnu adájọ́ Peter Obiora ni wọ́n ti wí pé ó pọn dandan kí ẹni tí ń ṣe ọba ọ̀hún kó kúrò lórí oyè gẹ́gẹ́ bí ọba. Ìròyìn ń tẹ̀wájú wípé láti ìgbà náà, ìyẹn láti ọjọ́ tí wọ́n ti gbé ìgbẹ́jọ́ ọ̀hún kalẹ̀ tó jẹ́ nínú oṣù kejì ọdún yìí, ni ó ti jẹ́ wípé ọba ọ̀hún kọ̀ láti kúrò lórí ìtẹ́. Wọ́n pé lẹ́yìn tí ilé ẹjọ́ ọ̀hún ti pàṣẹ pé kí ọba ọ̀hún kúrò lórí ìtẹ́ ní àwọn ará ìlú ọ̀hún ti yan ẹlòmíì gẹ́gẹ́ bí bàbá. A gbọ́ wípé ẹni tó yàn náà ní Collins Chukwumesili, ṣùgbọ́n tí jẹ́ wípé wọ́n ń dúró de kí ìjọba ìpínlẹ̀ ọ̀hún kí wọ́n fi ọwọ́ sí i. Lórí ọ̀rọ̀ náà ni àwọn tó jẹ́ ọ̀dọ́ tí wọ́n sọ wípé ìlú ò ní rọgbọ, àfi dandan gbọ̀n kí ọba ọ̀hún kó tẹ̀ jẹ́jẹ́ kó sì bọ́lẹ̀ kúrò lórí àpèrè. Ẹnìkan tó tún jẹ́ olórí fún àwọn ọ̀dọ́ tó sì jẹ́ olórí fún gbogbo àwọn ọmọ ìlú ọ̀hún ni ó sọ̀rọ̀, ni ó ti sọ wípé òun kò ní gbà lórí bí ọba ọ̀hún ti ṣe kọ̀ báyìí láti kúrò lórí àpèrè. Ó ní pé ó pọn dandan gbọ̀n kí ọba ọ̀hún kó kúrò lórí ìtẹ́. A gbọ́ wípé ẹnìkan tó jẹ́ adarí ní ìlú ọ̀hún tóun náà sì tún jẹ́ olóyè torúkọ rẹ̀ ń jẹ́ Christian Okido, òun náà ti sọ̀rọ̀. Ó pé ọba ọ̀hún ti gbé ọjọ́ ọ̀hún rè ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn, wípé fún ìdí èyí òun sì ní ọba ní ìlú náà. Ìròyìn aré ìdárayá. Mínísítà fún aré ìdárayá nílẹ̀ wa, ìyẹn Sunday Dare, gbàlejò Amusan ní Birmingham ní ilẹ̀ òkèèrè lọ́hùn-ún. Ẹni tí í ṣe mínísítà fún aré ìdárayá àti ọ̀dọ́ ní ilẹ̀ Nàìjíríà, ìyẹn Sunday Dare, ní àná ni ó ti gba akọni obìnrin, ìyẹn Olúwatóbilọ́ba Amusan, fún gẹ́gẹ́ bí àlejò ní Birmingham lẹ́yìn tí ó ṣiṣẹ́ dáadáa fún láti gba ife ní ilẹ̀ wá sí ilẹ̀ wa. Mínísítà Dáre ọ̀hún fi ìdùnnú rẹ̀ hàn lórí bí Tóbi náà ṣe gba ife ọ̀hún wálé tí ó sì jẹ́ wípé ó mú ilẹ̀ Nàìjíríà dùnnú dáadáa. Dáre nínú ọ̀rọ̀ rẹ̀ pé Amusan ti ṣe ohun tí ẹnìkan ò ṣe rí fórílẹ̀-èdè yìí nípa gbígba ife ọ̀hún wálé tó sì jẹ́ kí orílẹ̀-èdè dùnnú ní ipò àgbáyé. Tóbi ọ̀hún ni a gbọ́ wípé ó ṣiṣẹ́ takuntakun tí ó sì pèrègede láàrin àwọn akẹgbẹ́ rẹ̀ nínú eré tí wọ́n sá. Ó wáá rọ Tóbi ọ̀hún láti tètè ṣiṣẹ́ rí wípé eré èyí tó ń bọ̀ lọ́nà yìí ni ó tún ṣe dáadáa pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tí a mú wá fún yín. Sanni Sodiq Abiodun náà ló kọ tèmi, àmọ́ kí n tó máa lọ, ẹgbọ́n àwọn kókó èyí tí a mú wá fún yín lẹ́ẹ̀kan sí i. Àwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn olórí ikọ̀ ọmọ ogun ilẹ̀ wa. Iléeṣẹ́ INEC ti pé àwọn ọmọ gànfẹ́ ò gba máṣíìnì ìforúkọsílẹ̀ lọ́wọ́ àwọn. Iléeṣẹ́ ọlọ́pàá ti fi ṣìnkún òfin mú ìǹṣìpẹ̀tọ́ ọlọ́pàá kan lórí bí ó ṣe ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú ọmọdébìnrin kan. Àwọn agbébọn pa èèyàn 6 nínú ìkọlù tuntun ní ìpínlẹ̀ Plateau. Ọba kan tí wọ́n ti rọ̀ lóyè ni ó ti kọ̀ báyìí láti kúrò láàfin. Nínú ìròyìn aré ìdárayá, àmọ́ àfọ̀n yìí pé mínísítà fún aré ìdárayá nílẹ̀ wa, ìyẹn Dáre, ni ó ti gba Amusan lálejò. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tí a mú wá fún yín. Sanni Sodiq Abiodun náà lórúkọ tèmi. Tí dìgbà míì, ire o.